Markets in the state. Olatunde Yusuf reports.
Majority of the lawmakers at the Lagos State House of Assembly supported the Market Authority Bill currently being considered by the legislators. The chairman, House Committee on Local Government, Honorable Sonny Okanlawon, said the bill addresses anomalies in the extant law and would make it mandatory for all markets to be duly registered.
The person cannot without the consent of the local government establish any market or be the owner, lessee or occupier of land permit or cause the market to be established on the land or maintain, conduct or manage the market established in breach of provision of this law. Clause 4 has to do with the establishment and composition of the Lagos State Market Authority Governing Board. Now, we have the chairman who shall be supported by four other members who will be selected from the five divisions.
Other lawmakers said the bill makes it mandatory for the appointment of the board members to be ratified by the House. They noted that the bill would help to scrap situations where traders arbitrarily apportion titles to themselves.
But sir, that means that is including places like ShopRite, it's including streets that have lots of mini marts, restaurants, it's also including places where they're selling sweets, selling kids' toys, because anywhere they're selling food, as this bill has so aptly couched, it means it then needs a market association. So places that already have market associations are fine. They can just be, or they already have the structure of the market association are fine.
Now we know that with this bill, nobody can come up and give any kind of title in our market to say I'm this, I'm that. It is now better taken care of under this bill. Then there is also clause 18 that spoke about the advisory board, where the Iyaloja General is going to be heading that board. That tells us that our Iyaloja will be in a better position to give the necessary advice to the board.
I feel like I'm of the opinion that we're dealing with a matter of conflict of interest here. If the Iyaloja General is part of the composition of the market governing board and is now serving as an advisory council, I feel like there's a bit of a conflict of interest there.
The bill scaled second reading on the floor of the House, with the Speaker, Right Honorable Mudashiru Obasa, committing it to the House Committee on Local Government. The bill, if passed into law, aims to provide for the registration, formation, organization, and operation of market operations in the state.
The bill for a law to establish the Lagos State Market Authority to provide for registration and formation, organization, operation of market association, and for connected purposes is hereby committed to House Committee on Local Government to report back in 2 weeks.
The Market Authority Bill, lawmaker says, will also strengthen Lagos business activities. Olatunde Yusuf, LTV News.
In sports, Director General Lagos State Sports Commission, Lekan Fatodu, says he is confident that the state will finish top at the 8th National Youth Games in Asaba, Delta State. Fatodu assured that the state will compete for first position, having finished second last year. We have details in this report.
Speaking on the state's readiness for the fiesta, which commenced today with a screening of athletes at the Stephen Keshi Stadium in Asaba, Fatodu said Lagos State will go big at the National Youth Game. At the last edition of the National Youth Games in Asaba, Lagos State finished second behind host Delta State with 62 medals, 21 gold, 19 silver and 21 bronze. Following the successful outing at the Zonal Elimination Ball Games in Osogbo, Osun State, where Team Lagos secured 10 slots, Fatodu boasted that the state has prepared adequately for the National Youth Games, with 270 athletes competing for medals in 34 individuals and team sports events.
Fighting to be the first. A lot of people have told us that it's quite ambitious. But what is Lagos if we are not ambitious? So basically, we are not just looking at scaling up on that number, competing with those people we can potentially be competing with us on the number one slot. We also want to increase the number of medals, Not just medals, we also increase the number of golds that we're going to be getting from the tournament. So that is essentially our benchmark.
Fatodu acknowledged the support of Governor Babajide Sanwo-Olu, stating that his commitment to empowering the youth through sport has laid the foundation for the success and achievement of the team. The Director General noted that abundant talent in Lagos has positioned Lagos as the incubator for future sports stars in the country.
We have a lot of young people who definitely will become one of the big names in sports in Nigeria, in Africa, and the world in general. We have been able to monitor them. You know, we had a tunnel vision on their performances, training, camping, and we can say with all sense of, you know, conviction that these are people who are actually stars in their own right.
While raising concerns that other states will compete fairly and present athletes with a stipulated age, Fatodu stated that Lagos has been transparent and strict with the selection of fielding eligible athletes who are below 15 to showcase their talent at the Games.
It's so going to be unfair on our own side where we are presenting the right number of people according to their age, and other people are trying to shortchange the system or trying to cheat by presenting people who are older. So it's part of the things that we want to, a conversation we want to bring to the front burner at the highest level of authority so that effort can be made to prevent other states from doing it. But Lagos State, we are so proud. I can say to you that our elimination, camping, training, selection is one of the most, is the strictest, you know, in the country, and is a template that I think.
Screening, accreditation, and technical meetings continued today ahead of competitions and the opening ceremony scheduled to hold on Thursday at the Stephen Keshi Stadium in Asaba.
For more news, connect with Lagos Television on the social media platforms. Many thanks for staying with us. Always call the Lagos State toll-free line 767 or 112 in case of emergencies. I am Aminat Elegushi, and up next are the version of the news in Yoruba and Ogun.
Ìròyìn ní ṣókí la mú wá fún yín ní iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Adéwálé Adékànmí ni oníròyìn. Ìròyìn ọ̀hún rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ti rọ gbogbo obìnrin ní Nàìjíríà wípé kí wọ́n kọ́ṣẹ́ ọwọ́, kí wọ́n kọ́ òwò ṣíṣe, kí wọ́n sì lọ́wọ́ nínú iṣẹ́ àgbẹ̀, kí wọ́n lè bá ẹgbẹ́ pé láwùjọ tá a wà yìí. Èyí ló jẹyọ níbi ayẹyẹ ìkádìí ìpàdé ọlọ́dọọdún tàwọn aya lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba ìpínlẹ̀ Èkó, COWLSO, tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Bújáde Kọjá Àlà, Ṣe Àǹfààní Láwùjọ". Aya gómìnà ìpínlẹ̀ Èkó, Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú náà rọ àwọn obìnrin pé kí wọ́n dín ìná àpà kù, kí wọ́n dín ìgbésí ayé gbẹdẹmukẹ kù, kí wọ́n jẹ́ alámòójútó nǹkan, kí wọ́n sọ iṣẹ́ àgbẹ̀ dàṣà, kí wọ́n lè tọ́jú àwọn nǹkan àmúṣọrọ̀, kí wọ́n sì di obìnrin èyí tó mú àyípadà rere wá. Èyí rí bẹ́ẹ̀ níbi àpéjọ tí ó wáyé àti ìkádìí rẹ̀. Bẹ́ẹ̀ ni Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú tún rọ àwọn obìnrin náà pé kí wọ́n lọ́wọ́ nínú òṣèlú, kí wọ́n sì dá wọn lẹ́kọ̀ọ́ lórí ìjẹ́pàtàkì ẹ̀, tí wọ́n sì rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ oníwọ̀ntúnwọ̀nsì. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn Tó wà níbi àpérò náà ni gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule, tí kọmíṣánná ètò àwọn obìnrin ṣojú ẹ̀, obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ògùn, aya ọ̀gá ọlọ́pàá yányán, mínísítà abẹ́lé lórí ìlera, olùrànwọ́ àgbà lórí góńgó ìdàgbàsókè tó fẹsẹ̀ múlẹ̀, ọmọbabìnrin Adéjọkẹ́ Orílópé Adéfùlílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àbádòfin lórí àṣẹ ọjà ó ti la kíkà kejì kọjá níbi ìjíròrò ilé aṣòfin ìpínlẹ̀ Èkó, tí àwọn aṣòfin sì sọ pé àbádòfin náà ó máa mú kí ètò okòòwò àti káràkátà kó dúró re ní ìpínlẹ̀ yìí. Aṣojúkọ̀ròyìn wa nílé ìgbìmọ̀ aṣòfin Ọlátúndùn Yusuf tí ìjíròrò náà ṣojú ẹ̀, ó já alábọ̀ pé èyí tó pọ̀ jù nínú àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó náà ṣe àtìlẹ́yìn fún àbádòfin àṣẹ ọjà èyí tí wọ́n ń jíròrò lọ́wọ́lọ́wọ́. Ọ̀nàrẹ́bù Sanni Ọ̀kánláwọ̀n, alága ìgbìmọ̀ ilé aṣòfin lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀, òun sọ pé àbádòfin náà máa bójútó àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀, tó sì máa mú kó di dandan fún gbogbo ọjà láti forúkọ sílẹ̀ lọ́nà tí ó tọ́ àti lọ́nà tó yẹ òun ọ̀nà tó péye. Àwọn aṣòfin tó kù sọ pé àbádòfin náà kàn án nípa láti yan àwọn ọmọ ìgbìmọ̀ èyíkéyìí èyí tí àwọn ọmọ ilé aṣòfin gbọ́dọ̀ fi òǹtẹ̀ lù pé wọ́n tún máa ṣèrànwọ́ kíkojú kí ẹnikẹ́ni kó kàn máa kú gìrì fún ara rẹ̀ lóyè nínú ọjà. Kíka àbá náà, àbádòfin náà ó ti wá la kíkà kejì kọjá níbi ìjíròrò wọn tí agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, Right Honourable Mudashiru Obasa, sì taari rẹ̀ sí ìgbìmọ̀ ilé aṣòfin lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀. Ọ̀gá àgbà àjọ eré ìdárayá ní ìpínlẹ̀ Èkó, Lékan Fátòdù, fi ìgboyà hàn wípé àwọn ikọ̀ ìpínlẹ̀ Èkó wọ́n máa ṣe dáadáa nínú ìdíje àwọn ọ̀dọ́ ti ọdún ní ẹlẹ́ẹ̀kẹjọ rú ẹ̀ tó máa wáyé ní Àsàbà tí í ṣe olúìlú ìpínlẹ̀ Delta. Fatodu fi dánilójú pé bí ó tilẹ̀ jẹ́ pé ní èyí tó wáyé kányìn ìpínlẹ̀ Èkó ṣe ipò kejì, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí pé ohun tó dájú ni pé wọ́n tún fọmọ yọ jù bẹ́ẹ̀ lọ, nítorí gbogbo ètò èyí tó yẹ ni àwọn ti ṣe, gbogbo àtìlẹ́yìn èyí tó yẹ òun ni wọ́n ti sì ṣe. Bákan náà ni wọ́n rí i pé ìka tó tọ́ sí mò ń la fi ń rò ó, rírí rí dájú pé àwọn ọmọ tó yẹ, àwọn tó kájú ẹ̀ tí ọjọ́ orí wọn ò ju bó ṣe yẹ lọ, gbogbo wọn ní ìpínlẹ̀ Èkó rán lọ sí ìdíje ọ̀hún tó máa wáyé lórí pápá ìṣeré Stephen Keshi ní ìlú Àsàbà nípínlẹ̀ Delta, tó sì dájú wọn pé ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ìpínlẹ̀ Èkó yóò fọmọyọ nínú ìdíje ọ̀hún. Ìròyìn ní ṣókí kò jù báyìí lọ. Adéwálé Adékànmí lórúkọ tèmi. Àìbámọ̀ tẹ́ bá ṣe kòńgẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó nílò ìdásí ìjọba ní kíákíá, ẹ pè 767 tàbí 112, ọ̀fẹ́ nìpè. Nǹkan wà ní ṣe wá, àwa la ó máa ṣe nǹkan.
This is Lagos, the heartbeat of Nigeria, a city steeped in rich cultural heritage and now poised to become a global financial center.
We're at the Lord Mayor's Show, and it's an opportunity for us to just depict what Lagos is all about. And it's only at an event like this, competing with other bigger cities and other nations, that you can get to tell your story. So it's storytelling time for us.
In a historic moment, Lagos made its inaugural appearance at the renowned Lord Mayor's Show in London, a testament to its growing economic prominence.
Lagos is a big mega city on its own right now. It's the largest city in Africa. It's the biggest economy that is a subnational in Africa. But we want to make it one of the international financial centers in the world. All we're trying to do is to be able to let the world know that Lagos is indeed ready for bigger business.
Lagos isn't just open for business. It's a gateway.